Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà wa bá a sọ. Tó bá rí bẹ́ẹ̀, kárí pé a fi gbogbo ẹ̀ sí apá àlàáfíà wa tí a fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká wá rí i pé àwọn nǹkan tí dókítà ní àpọ̀jù ẹ̀ kò dá fara, ká rí pé a jìnnà sí. Àwọn èyí tí wọ́n á lò dá fara, ká máa jẹ lóòrèkóòrè nǹkan, ká rí pé à ń jẹ. Ká dẹ̀ rí pé a tún mu omi náà ní òrèkóòrè náà, torí omi dá fara. Ká dẹ̀ rí pé à ń ṣe eré ìdárayá. Àlàáfíà wa kò ní di fíafíà gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Ìlera wa náà kò ní ní wá lára. Gbogbo omi ara àti ẹ̀jẹ̀ ara wa kò ní ní wá lára láṣẹ Èdùmàrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lé ní abala tá a máa fi káàdì ètò nílé, abala bó ṣe lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a lè máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ tòní. Kí wá tiẹ̀ ní tá a mọ̀ pẹ̀kẹ́ lù kó tó di pé màmá fi ojú àlejò àtorúkọ àlejò ọ̀hún náà ni àwọn ìṣòro tí ó ń dojúkọ ìgbéyàwó. Ẹ mọ̀ pé ní ayé òde òní, pàápàá jùlọ ká tiẹ̀ dúró ní orílẹ̀-èdè wa yìí, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ oríṣiríṣi àwọn àdojúkọ tí ìgbéyàwó ń dojúkọ, àwọn ìgbéyàwó tó ti forí ṣánpọ́n, àwọn nǹkan tó ṣokùnfà àti àwọn ọ̀nà àbáyọ pátápátá náà ni àlejò wa máa pẹ̀kẹ́lù lẹ́ni. Táwa ni àlejò wa lórí ètò láàárọ̀ yìí? Àwọn náà ni arábìnrin Olúwafẹ́rànmi Òní. Ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Inú Ah, kí ló dé tó ń sọ nǹkan tí mò ń sọ báyìí?
Inú mi tiẹ̀ láti
Olúgbénga jẹ́ mọ́ gbà mọ́ jágbẹnusọ mi. Inú tèmi dùn láti rí wọn tún sọ ṣó rọ́kàn mi ni arínúròde.
Olùmọ̀ràn kan.
Ẹ káàbọ̀ jẹ.
Yes,
Ah, aṣọ yín yìí wù mí. Ah.
Olójú kòkòrò olè ò bọ́ lára wọn.
Wọ́n sọ pé téèyàn bá rí nǹkan tó dáa, kéèyàn appreciate ẹ̀.
Ah, ó dà, kò sí wàhálà. Ọdún ti súnmọ́, ó yẹ kí n lè rà kan fún wọn náà tọdún bá ti dé.
Ìdúpẹ́ o.
Kò sí wàhálà, ẹ dúpẹ́ ààrẹ ni. Ẹ wo àlejò wa, inú wa dùn láti gbà yín lálejò ní orí ètò lẹ́ni, torí àkòrí tí a ti ń pẹ̀kẹ́lú láàárọ̀ yìí, ó jẹ́ nǹkan tí ó dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ìdílé ní orílẹ̀-èdè wa yìí káàkiri gbogbo àgbáyé, nítorí wọ́n ní kò síbi tí ṣe ò sí, ibikíbi là ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn. Ṣùgbọ́n ká wo ti apá ibi tí a wà yìí tí a lè fi ṣàpẹẹrẹ, òun náà ni a máa fi sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Tá a bá sọ pé àwọn ìṣòro tó ń dojúkọ ìgbéyàwó, kí gan tiẹ̀ ní ìgbéyàwó gangan fún àwọn ará ilé, kí wọ́n mọ nǹkan tí ìgbéyàwó jẹ́, torí ẹlòmíì kan wò pé ìgbéyàwó ni láàrin lọ́kọ-láya, káwọn sá ti gbéyàwó náà ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé àwọn ọ̀dọ́ ìsìn gan là ń ṣègbéyàwó gan jù lẹ́sìn, tó bá ti rọ́mọ kan, òun sì ṣègbéyàwó ni. Ẹ bá wa yànnà náà nǹkan tí ìgbéyàwó jẹ́, ká tó wá ṣẹ̀ mẹ́nuba àwọn ìdojúkọ tó ń wáyé.
Ẹ ṣeun sir. Dúpẹ́ sir. Mo appreciate pé ẹ pè mí wá sórí ètò. Inú mi dùn gan láti darapọ̀ mọ́ yín àti láti bá àwọn ìyá wa àti bàbá wa àtàwọn sister wa, brother wa náà sọ̀rọ̀. So lórí ọ̀rọ̀ tán sọ lórí ìgbéyàwó, kí ni ìgbéyàwó gangan? Ìgbéyàwó jẹ́ ìpapọ̀ ọkùnrin àti obìnrin láti parapọ̀ láti fi ìmọ̀ ṣọ̀kan. Fìmọ̀ ṣọ̀kan yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ gbòógì tó gbọ́dọ̀ wà lọ́kàn wa, torí nínú Bíbélì gan, ó fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ pé ọkùnrin á fi ìyá ẹ̀ àti bàbá ẹ̀ sílẹ̀ láti darapọ̀ mọ́ obìnrin láti di ẹyọ kan.
Obìnrin yẹn náà fi àwọn òbí tiẹ̀ náà sílẹ̀.
Irọ́, ọkùnrin ni wọ́n sọ pé yóò fi àwọn ìyá àti bàbá rẹ̀ sílẹ̀.
Á fi ìyá àti bàbá ẹ̀, bẹ́ẹ̀ náà sì ni ó jẹ́ fún obìnrin. Ìdí tán ṣe emphasize sórí ọkùnrin ó pọ̀ púpọ̀, ó pọ̀ gidi gan, torí ọmọkùnrin yẹn Àwọn ọkùnrin yẹn, issues ó pọ̀ lórí side wọn gan ni.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá wa mẹ́nu bà díẹ̀.
Òun náà ló dẹ̀ tún ṣokùnfà àwọn wàhálà ìta máa tún ìbá wa bọ́ sínú ẹ̀ nígbà tí àsìkò bá yá. Òun ló ń ṣokùnfà ohun tí ó ń fa ìṣòro yẹn nínú ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọn ò gbà wípé àwọn ti marry, wọn ò gbà wípé àwọn ti bọ́ sínú ìgbéyàwó. Ọkùnrin tó bá dẹ̀ ti fi òbí ẹ̀ sílẹ̀ láti darapọ̀ mọ́ obìnrin láti di ọ̀kan, ó ti gbà pé òun ti gbé ẹrù sí orí èjìká ẹ̀ nìyẹn. Ẹrù tí a dẹ̀ ń sọ yìí, ó pín sọ́nà oríṣiríṣi. Ìgbéyàwó ìta dẹ̀ ń dárúkọ yìí gangan gangan gangan, ohun tó ń fa ìṣòro yẹn gangan gangan òun la fẹ́ ní ká gbé yẹ̀wò ní àárọ̀ yìí, nítorí láì fìmọ̀ ṣọ̀kan yẹn, kò sí ohun tó ń jẹ́ ìgbéyàwó. Láì fìmọ̀ ṣọ̀kan, kò sí ohun tó ń jẹ́ ìgbéyàwó.
Irú àwọn ìṣòro wo gan tiẹ̀ wá ló wá ń dojúkọ ìgbéyàwó gangan?
Ẹ ṣé sà. Àwọn ìṣòro tó ń dojúkọ ìgbéyàwó, tá bá ní ká máa dárúkọ ọkùnrin nìkan, a ò yànnàná ẹ̀ dáadáa o. Ó lè wá látọ̀dọ̀ ọkùnrin, ó lè wá látọ̀dọ̀ obìnrin, ṣùgbọ́n gbogbo ìṣòro tí ń bá dárúkọ, ó wá látọ̀dọ̀ àwọn méjèèjì ni.
Ọ̀dọ̀ àwọn méjèèjì ni.
So àkọ́kọ́ ni wípé àìní ìbẹ̀rù Ọlọ́run. Tí ò bá ti sí ìbẹ̀rù Ọlọ́run níwájú ọkùnrin yẹn àti obìnrin yẹn, kò sí bí wọ́n ṣe fẹ́ mọ ohun tó ń jẹ́ ìgbéyàwó. Torí téèyàn bá mọ ìpilẹ̀ṣẹ̀ ohun tí Ọlọ́run fi ìgbéyàwó dá láàárín ọkùnrin àti obìnrin, òun lẹ lè mọ ohun tí ẹ fẹ́ lọ torí bọ̀, òun lẹ lè mọ ohun tí ẹ fẹ́ gbé ṣe nínú ibẹ̀. Pàtàkì jùlọ, Ìgbé ayé kọ̀ọ̀kan ni gbogbo wa ń gbé ńgbà tá à ń bọ̀. Ọkùnrin ibi ọ̀tọ̀ ló ti wá, obìnrin ibi ọ̀tọ̀ ló ti wá. Mo dẹ̀ máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a bá dojúkọ nígbà tá à ń dàgbà bọ̀, ó ní fi ṣe pẹ̀lú nǹkan tí a máa máa bí jáde nígbà tá a bá dàgbà. Ibi tí èmi ti dàgbà ó yàtọ̀ síbi tí ọkọ tí mo fẹ́ ti dàgbà. Ìrírí tí mo ti rí ó yàtọ̀ sí ti tiẹ̀. So ẹ gbọ́dọ̀ mọ ibi oníkálukú bí ó ṣe rí. Àìmọ̀ bí oníkálukú ṣe rí, ìyẹn gangan ìṣòro àkọ́kọ́ ló jẹ́ tá à ń dojúkọ, because ẹ gbọ́dọ̀ gbà pé kì í ṣe lẹ́ẹ̀kan náà ti tọ́ wa dàgbà. So automatically, ní tẹ̀mí bá ń rí bíi kíní yìí ò da, ìkejì lè má rí bẹ́ẹ̀. Ìyẹn ni number one tó yẹ tó jẹ́ ìṣòro tí à ń dojúkọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé àìmá lè jomitoro ọ̀rọ̀, which tí àwọn òyìnbó ń pè ní communication. Communication ó jẹ́ number one nínú ìgbéyàwó. Tí ò bá ti sí communication tó dán mọ́rán láàárín ọkọ àti ìyàwó, wọ́n á ní problem, wọ́n á ní ìṣòro gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá wà nínú obìnrin tí ò bá ti rí sọ fún ọkùnrin, ìṣòro á dé. Pàtàkì jùlọ, bọ́lọ́run ṣe ṣẹ̀dá oníkálukú ó ní fi ṣe pẹ̀lú ohun tá à ń bí jáde. Bọ́lọ́run ṣe dá ọkùnrin ó yàtọ̀ sí bó ṣe dá obìnrin. Tá a bá wá fi ara balẹ̀ gẹ́gẹ́ bí èèyàn kankan, ká wádìí pé kí ni Ọlọ́run dá ọkùnrin kan fún, kí ni ohun tọkùnrin ń fẹ́, kí ni ohun tó fẹ́ rí nínú ìgbéyàwó yìí, ìwọ gẹ́gẹ́ bí obìnrin ò ní lè meet up pẹ̀lú needs ẹ̀. So communication kẹrẹ ó máa ń help láti lè mọ ohun tí ẹ̀kejì mi ń fẹ́, ohun tí ẹ̀kejì mi ò fẹ́. So ká tó látòrí ìbọ̀ ìgbéyàwó rárá, fún àwọn ọ̀dọ́ ó ṣe pàtàkì pé kí wọ́n kọ́kọ́ máa jomitoro ọ̀rọ̀, kó máa bára wọn sọ̀rọ̀, kó máa mọ inú ara wọn. Ìyẹn jẹ́ communication, which is ẹ̀kejì. Understanding, òye.
Àgbọ́yé.
Àgbọ́yé. A gbọ́dọ̀ ní òye ara wa bá a ṣe fẹ́ wọnú ìgbéyàwó. Tí n bá gbọ́ ọkùnrin yìí yé, a máa níṣòro. Tí n bá gbọ́ ẹnìkejì mi obìnrin yìí yé, ọkùnrin yìí á níṣòro. A gbọ́dọ̀ máa gbọ́ ara wa yé. Ìyẹn ló máa ran ara wa lọ́wọ́ láti mọ̀ pé, ah, ohun tí ẹnìkejì mi ò fẹ́ rè, ohun tí ẹnìkejì mi ò fẹ́ rè. Ohun tí mo ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yìí ni pé tá bá máa wò ó nínú topic yẹn, a lè fẹ́ sọ pé, à, ó yẹ ká dárúkọ pé àìsówó, ó yẹ ká dárúkọ pé àìsílé, àbí àìsí àwọn kankan tí àwọn ènìyàn ń fi ojú rí. Àwọn yẹn làwọn èèyàn ń pè ní ṣòro.
Tàbí ọmọ bíbí.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ń pè ní ṣòro, ṣùgbọ́n wọ́n ti kùnà láti wo ìpilẹ̀ṣẹ̀ tó ń fa kinní yẹn gangan gangan gangan. Yẹn gangan ní root tó ń fa problem. Tí wọn ò bá understand ara wọn, n tá máa bí jáde náà rè. Arọ́pọ̀lọpọ̀ marriage tí ò sí owó ńbẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n láyọ̀, n tó wà ńbẹ̀ ni pé wọ́n gbọ́ ara wọn yé, wọ́n understand ara wọn, wọ́n dẹ̀ ń láyọ̀. A dẹ̀ rí marriage tó jẹ́ pé owó kún bẹ̀, ọlá kún bẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ náà wà báyìí nínú marriage. Ìyẹn ló bí understanding yẹn jáde. So gbogbo àpapọ̀ ohun tí mo fẹ́ fàyọ nínú ẹ̀ nísìnyí ni pé gbogbo àwọn kinní wọ̀nyí, òun ló ń fa ìṣòro tí à ń dárúkọ Nínú ìgbéyàwó.
tó wà nínú ìgbéyàwó.
Ẹlẹ́ẹ̀kẹrin tí mo fẹ́ fún yín, orí yẹn ni màá ti dánu dúró lórí problems yẹn, òun ni wípé àìbọ̀wọ̀ fún ara wa. These days, àwọn èèyàn ti rò wípé obìnrin ni mí, ọkùnrin ni wọ́, so a ti fi ń fi sí pé ẹgbẹ́ ni wá. Bọ́lá ń dẹ̀ ṣe dá wa, kò dá wa ní ẹgbẹ́. Ó fi ọkọ ṣolórí ni.
Ọkùnrin ló.
Ó fi aya ó fi ṣe igbá ó fi ọkọ ṣe olórí ni, ó fi aya ṣe olùrànlọ́wọ́.
ọkùnrin
Ó wà nínú ìwé Genesis chapter 2 verse 18. Ó fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ pé kò ní dáa kí ọkùnrin dá wà, jẹ́ kí n wá olùrànlọ́wọ́ fún un. Olùrànlọ́wọ́ lobìnrin jẹ́ nínú ayé ọkùnrin. Tí obìnrin yẹn báyìí tí wá ń kùnà láti máa mọ̀ pé olùrànlọ́wọ́ lòun jẹ́ láyé ọkùnrin yẹn, gbogbo nǹkan tó wà nínú ìdílé yẹn ó lè bẹ̀rẹ̀ sí ní upside down.
Yóò mọ dorí kodò.
Bẹ́ẹ̀ ni, ó lè bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa dorí kodò. Nínú Ephesians, ẹ má bínú pé mò ń fi Bible yẹn kò tiẹ̀ torí tí mo mọ̀ nìyẹn. Nínú Ephesians yẹn náà, ó fìdí ẹ̀ múlẹ̀ ń bẹ̀. Ó ní ẹ̀yin méjèèjì, ẹ jọ bu ọ, ẹ jọ submit, that's ẹ jọ wá ara yín fúnra yín.
Wọ́n ní ìrẹ̀lẹ̀.
Ó tún wá fọ́dà, ó wá ní ìwọ ọkùnrin, fẹ́ràn aya rẹ. Ṣé ẹ gbọ́ bó ṣe yànnà náà? Ó ní fẹ́ràn aya rẹ. Ó ní ìwọ obìnrin, bọ̀wọ̀ fún ọkọ rẹ. Language tí ọkùnrin mọ̀ nìyẹn, èdè tí ọkùnrin mọ̀ nìyẹn, respect. Tí obìnrin bá respect ọkọ ẹ̀, kò sí ni ọkùnrin yẹn rí bí ìfẹ́.
Obìnrin ló yẹ pé ìfẹ́ títí wa ni pé kó ṣáà máa ṣe, kó máa kẹ́ mi, kó máa fẹ́ mi lójú, òun ní ìfẹ́ lọ́dọ̀ obìnrin.
Àlejò wa, ẹ má bínú, níbi àtàrí respect tẹ́ ẹ sọ yẹn.
Bẹ́ẹ̀ni, Yes, sir.
Ká wá wo àwọn ọkùnrin tó yẹ pé tí ìyàwó ilé ẹ̀ bá ń respect ẹ̀ jù, á wò pé eléyìí kúkú ti di dìdìrìn, gbogbo nǹkan tí n bá ṣe ló ń gbà mọ́ra. Tí obìnrin yẹn wò pé, ah, ọkọ mi ní jẹ́ máa bọ̀wọ̀ fún, jẹ́ máa bọ̀wọ̀ fún, tó yẹ pé ó rí àwọn nǹkan tó ṣe tó yẹ kó sọ̀rọ̀, kò sọ̀rọ̀ pé torí kí ìgbéyàwó àwọn kó má bàa forí ṣánpọ́n. Ṣùgbọ́n ọkùnrin yẹn wá wò níwò pé ó ń take advantage ẹ̀ pé kò kúkú sí nǹkan kan tá a ṣe, bí mo gbóbìnrin mi gan wọlé, kò sí nǹkan kan tá a ṣe. Ọ̀nà wo lè á tún fi gbélé ẹ̀ bàbá
Nǹkan tí ń sọ ni wípé ṣé gbogbo nǹkan tí ọkùnrin bá ṣe pé ó sọ báyìí, mo ṣe báyìí, ṣé ìyún gangan ni à ń pè ní pé mo ti bọ̀wọ̀ fún, àbí wípé ó ń bọ̀wọ̀ fún mi?
náà ló gba respect?
Ṣé mo pé àwọn ọkùnrin tẹ́ bá fún wọn ní handshake, wọ́n fẹ́ extend ẹ̀.
Wọ́n á sọ Kò ṣe gbogbo ọkùnrin náà.
Ṣé torí wípé ó sọ ha ha mo ti gbọ́ sà, ó sọ ó, ṣé ìyẹn gangan ni à ń pè ní pé mo ń bọ̀wọ̀ fún?
Ẹ ṣé mà, ẹ ṣeun sà. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ mẹ́nuba yẹn, ọ̀rọ̀ tó ṣe pàtàkì gidi gan ni. Àkọ́kọ́ tí máa kọ́kọ́ sọ ni pé ọkùnrin tí ò bá tí ready láti kí náà pe maturity, tí ò bá
tí ò tí ì dá wà kó tójú bọ́.
tójú bọ̀ àbí kó Kó má wulẹ̀ lọ sínú ìgbéyàwó. Kó má wulẹ̀ lọ sínú ìgbéyàwó. Mo sọ ọ̀rọ̀ yẹn nítorí pé àwọn ìwà tí ọkùnrin mi wù, òun ló ń bí ìwà tí obìnrin mi á wù padà fún. Obìnrin mi lè ti lẹ́kọ̀ọ́ pé bí mo ṣe ń lọ nínú ìgbéyàwó yìí, ẹ̀kọ́ tó kọ́ mi láti lé ni pé kí n máa bọ̀wọ̀ fún ọkọ mi. Obìnrin yẹn dẹ̀ gbé wọnú ìgbéyàwó, ó dẹ̀ ń bọ̀wọ̀ fún ọkùnrin yẹn, ó ń bẹ̀rù Ọlọ́run láyé ẹ̀, ó mú ẹ gẹ́gẹ́ bí olórí tí Ọlọ́run pè ẹ́, ó dẹ̀ ń bọ̀wọ̀ fún ẹ. Ó wá torí pé ó ń bọ̀wọ̀ fún ẹ, ó wá torí ẹ̀ òun ṣe bó ṣe wù ẹ́. Nǹkan kan ló ń kọ́ bó ṣe wà yẹn. Naturally, ó máa kọ́ lẹ́kọ̀ọ́ kan. Gbogbo nǹkan tó ń fún ẹ yẹn, ó máa gbà padà, ó máa bẹ̀rẹ̀ sí ń kà padà ni. Bó dẹ̀ ṣe ń ka padà yẹn, nǹkan kíkan ló lè bí jáde at the end of the day. Ṣe rí àwọn ọ̀rọ̀ yìí, tá bá ní ká sọ pé à kí bẹ́ẹ̀ ṣe béèrè ń sìn pé kí ni kí irú ẹni bẹ́ẹ̀ ṣe láàárín kan, answer yẹn ó ṣòro. Ìdí tí mo ṣe sọ pé ó ṣòro ni pé ìgbéyàwó oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ń tà dé ń ṣe nínú ìgbéyàwó yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá wá ní pòkè irú ìgbéyàwó bẹ́ẹ̀, kóbìnrin yẹn túbọ̀ máa ṣe lọ. Àwọn ọkùnrin míì wà, òun ni mo ṣe sọ pé maturity tí ò bá sí, ilé yẹn á ní problem. Àwọn ọkùnrin míì wà, bóbìnrin yẹn ṣe ń ṣe lọ, á padà rí i pé, ah, obìnrin yìí, gbogbo bí mo dẹ̀ ṣe ń ṣe tó, kò dẹ̀ torí ẹ̀ tú change.
Sọ̀rọ̀.
Á advice obìnrin kan láàárín yẹn pé ṣe sùúrù, túbọ̀ máa ṣe bó ṣe ń ṣe. Ṣe understand? But àwọn ọkùnrin míì wà, bóbìnrin yẹn báyìí túbọ̀ ń ṣe bẹ́ẹ̀ náà lọ, wọ́n á túbọ̀ máa wùwà ibi yẹn lọ náà ni. Ṣùgbọ́n ní àmọ̀ràn tèmi sí ìdáhùn tí ẹ béèrè yẹn ni wípé kóbìnrin yẹn má yíwà padà, kó máa ṣe bó ṣe ń ṣe. Nǹkan kan lèmi mọ̀ dájú, kò sí ohun tí èèyàn ń ṣe tí ò kì í jèrè ẹ̀. Gbogbo èèyàn ló dẹ̀ lẹ́lẹ́dàá tiẹ̀. Tó bá yan ẹlẹ́dàá ẹnìkan jẹ, òun rí mú jẹ ní moment yẹn ni.
Ẹ ṣe rí nǹkan tó jẹ́ kí n béèrè
Kò sí ò sì lè yan lérí yẹn jẹ́ pẹ́.
Nǹkan tó jẹ́ kí n béèrè yẹn mú mi lọ sí ọ̀rọ̀ arábìnrin kan tí a mọ̀, gbajúgbajà olórin tí ó dolóògbé, tí mo gbà ládùúrà pé kí Ọlọ́run kó fọ̀run kẹ́, ìyẹn Osinachi. A mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ pé wọ́n ní ni pé bí wọ́n ṣe sọ pé ó máa ń bọ̀wọ̀ fún ọkọ ẹ̀, ṣùgbọ́n torí sùúrù ẹ̀ tó pọ̀ jù ló di pé ijọ́ kan ni ọkọ ẹ̀ gba níṣẹ́ tó di pé ó lọlẹ̀ kankan bẹ́ẹ̀. Wọ́n á ṣe wí pé ṣé tí sùúrù yẹn kan bá padà pọ̀ jù gan, ṣé kò ní já sírú nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin yẹn? Ló ṣe jẹ́ kí n béèrè ìbéèrè yẹn.
Ó dà, ẹ ṣeun sà. Ṣe rí question tẹ́ sọ yẹn, mo máa ń sọ nínú program mi tí n bá ń ṣe ní online. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní in any marriage that you are, tó bá ti wà abusive, tó bá ti ń débi pé à ń gbá ẹ nígbàjú, à ń gbá ẹ nígbàmú, number one thing you should do, leave that marriage. Leaving that marriage does not mean you are out of. First of all, kọ́kọ́ sá fún ẹ̀mí rẹ. Kò ìyẹn òkè kálu ní ibi tó ti ń lù, tó bá larí ẹ̀ mọ́ ògiri tó gba bẹ̀kú ẹ̀sìmà má nìyẹn máa fẹ́ lòmí o. Ayé dẹ̀, ayé ń continue. Ayé ò ní dúró torí okú. Ohun tí Ọlọ́run gan tó wá torí ẹ̀dá ìwọ obìnrin yẹn gan sáyé láti wá gbé ṣe, ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Kò ní lè ṣe mọ́.
Ò ní lè ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó wá ń sá fún ń pé tí n bá kúrò nínú ìgbéyàwó yìí, kí láyé máa sọ, kí láyé máa, wọ́n máa padà rí wí náà o. Tẹ bá rántí Osinachi ńgbà tó kú, àwọn èèyàn padà ń blame ẹ̀ ni. If she had known, she would have left. Then let them talk.
We don't live our life, à ń gbégbé ayé yìí nítorí èèyàn kan. Ẹni bá ti ń torí èèyàn kan gbégbé ayé ẹ̀, kò mọ ohun tí Ọlọ́run ní kó wá ṣe ni. O èèyàn gbọ́dọ̀ torí ènìyàn kan gbégbé ayé ẹ̀. So ohun tí èmi fẹ́ sọ sí question yẹn nìyẹn. Èèyàn ní sùúrù, ṣùgbọ́n kì í ṣe sùúrù débi pé à ń forí mi ń gbági, à ń forí mi ń gbágbá. Ikú la tó bá ṣe báwọn Yorùbá ṣe máa sọ, ojú wọn á máa wò.
Bẹ́ẹ̀ ni, gbà lónìí, gbà lọ́la, bẹ́ẹ̀ ni.
Ẹ ipa wo gan ni àti àwa kó lórí àwọn ọmọ tí wọ́n bá bí gan tírú àwọn nǹkan báyìí bá ń wáyé? Ṣé mọ̀ pé a ní oríṣiríṣi àwọn obìnrin.
Ipa yẹn le gan. Bẹ́ẹ̀ni.
Obìnrin míì bẹ́ẹ̀ tó yẹ pé òní wọn kún ìwé náà nígbà láàbò ni, torí pé wọ́n máa na ara wọn níṣojú àwọn ọmọ, tó yẹ pé bàbá na ìyàwó, ìyá náà òun náà. Kí tún fi ìkan náà ṣe àpẹẹrẹ, torí ẹnu mo sọ pé agbègbè wa tí a fi tètè yé àwọn èèyàn, á rí pé ní ẹnu lọ́lọ́ yìí ni ìròyìn gbé ní ìlú Oǹdó ń bí báyìí náà ni tí bàbá yẹn tí ó dáná sun àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin mọ́nú ilé, tó ní ìgbà tí òun fẹ́ wọn, tóun fẹ́ ìyá wọn tó kó wọn wá láti ọ̀dọ̀ ọkọ ti tẹ́lẹ̀ tó kọ̀ sílẹ̀, òun á fún wọn ní owó oúnjẹ, òun á fún wọn ní owó ọṣẹ, wọn ò ní bóun fọ aṣọ òun. Tán bá tún dáná gan, wọn á dáná, wọn ò dẹ̀ ní fóun jẹ, wípé tí wọ́n á tún máa péjọ lu òun, ìyá àwọn ọmọ yẹn àtàwọn ọmọ yẹn náà lòun ṣe wò pé gbà tó ń sùn ló ṣe da iná sí wọn lórí, tí wọ́n ní àwọn méjì ti dolóògbé àbí mẹ́ta bí mẹ́rin dẹ̀ nígbà yẹn. Ẹ wá wo irú ìgbéyàwó báyẹn, ṣe mọ̀ pé agbára ìyá ti ju ti bàbá lọ kó tó di pé bàbá ṣẹ̀ ro irú èrò yẹn, tó ti sọ pé wọ́n lè bẹ àwọn ará àdúgbò gan tí wọ́n á jẹ́ lẹ́rìí pé wọ́n ṣe máa ń na òun bí ẹran ni, tí òun dẹ̀ ń fún wọn lówó oúnjẹ, tí òun dẹ̀ ń ṣètọ́jú wọn, ṣùgbọ́n ibi náà fi ń san fóun kó tó di pé òun wá ro irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ fún wọn. Inú oṣù yìí náà ni ó ṣàṣẹlẹ̀. Ìyẹn tún wá ń kọ́ ipa òun náà ládẹ̀ tó wá ní lórí àwọn ọmọ.
Well, ṣe rí aspect yẹn, ó pín sí oríṣiríṣi. Ṣe rí ti ìyá tó wá, gẹ́gẹ́ bí n tá a sọ, ènìyàn kan gẹ́gẹ́ bí ènìyàn ara ẹ̀ tìka lára ẹ̀, ó ní láti ṣiṣẹ́ lórí ara ẹ̀ kó tẹ̀ tó di pé òun mẹ́nu bà marriage, pé ó fẹ́ bọ́ sínú ẹ̀ ló ti yẹ kó kọ́kọ́ ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì rò pé tá a bá ti dénú marriage, ayé mi á wá nítumọ̀ nínú ẹ̀. Mistake ni o, mistake ni.
Ayé tí ò tí ní ìtumọ̀
Ayé tí ò tí ní. If you are an incomplete man, the only person tẹ́ máa pàdé, obìnrin àbọ̀ náà ni.
Tọ̀.
As you the way you dress, sorry, ẹ má bínú pé mò ń lo English yẹn, is the way you will be addressed.
Bẹ́ẹ̀ni.
So ọ̀pọ̀ ju béèyàn bá ṣe rí, òun ló máa attract irú àwọn èèyàn tí ó máa wá bá. Ṣe rí ìgbéyàwó yẹn, ah, ó ṣe díẹ̀. Bàbá yẹn lè ní sùúrù láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ tí ìyá yẹn náà, òun náà ní lọ́wọ́. Àmọ́ ohun tó fà á tó ṣe dẹni tó kúrò nílé ọkọ tó wà tẹ́lẹ̀, tó fi wá di pé ó kò ń pẹ̀lú ọmọ nìkan, tó tún wá pàdé à ń ríru situation míì tó yẹ pé obìnrin yẹn kì í ṣe pé ó níwà burúkú o, kì í ṣe pé ó ṣe bóyá ọkùnrin yẹn ló ṣe bó ṣe òun tó fi lọ, tó kú woman yẹn nìkan. A lè sọ àárín yẹn. Ó wá di pé ó wá papọ̀ mọ́ bàbá yẹn ń sìn. Nǹkan tèmi rí ni pé ìyá yẹn gangan gangan, ó ti kọ́kọ́ ń pọ̀ àwọn ọ̀rọ̀ kan tí ò yẹ sínú àwọn ọmọ yẹn. Ìyá yẹn gan máa ní àwọn trait, wọ́n á ní tẹ́ bá ti rí ọmọ ẹ̀, ti rí àwọ̀ ìyá ẹ̀ lára ẹ̀.
Ìyá lára
So ìyá yẹn gan ti ń pọ̀, ó ti ń pọ̀ àwọn kọ̀ọ̀kan sínú àwọn ọmọ yẹn tẹ́lẹ̀.
Tí nínú àwọn tó gbìn sí wọn
Òun làwọn ọmọ yẹn náà fi ń ṣe ohun tí ìyá yẹn náà tí wọ́n jọ ń ṣe pọ̀ fún ọkùnrin yẹn.
Ìwà wù.
Kò dẹ̀ wá síbi tí frustration tí ò lè ti yàn dé.
Ó ní tí wèrè bá sún wèrè sún, tó bá sún
Bẹ́ẹ̀ ni, bá ti sún.
Wọ́n ti ń súnmọ́ yẹn kan ògiri. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní o, èmi ò rí story yẹn, mi ì dẹ̀ rí àárín ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Ní títẹ̀lé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, wọ́n ti ń súnmọ́ yẹn kan ògiri ni. Tẹ́ ẹ bá dẹ̀ sọ̀yàn kò sí ohun tí ẹnìyẹn ò lè yí ojú padà ṣe. Ìgbà tó wá ṣe result ẹ̀ báyìí sìn láyé wá rí ohun tó bí jáde.
nǹkan tó ṣẹlẹ̀ Ní gbogbo àwọn wàhálà tí tiẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yìí.
Ṣe fún mi kó tó di pé ó tiẹ̀ béèrè ìbéèrè yìí, jẹ́ ká dókè lọ́nkà lọ rẹ̀ sẹ́mi mo gbà tí a bá padà dé kí o tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà la ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Ẹ jẹ́ ká dókè lọ́nkà lọ rẹ̀ mọ́mi, tí a bá padà dé a máa tẹ̀síwájú. Mo ti nígbàgbọ́ pé ẹ̀ ń jẹ̀gbádùn ètò náà. Ẹ má yí kúrò ńbẹ̀, á padà bọ̀. Mo lérò Pé ẹ ti ń jẹ gbádùn ètò náà bọ̀. Fún àǹfààní àwọn tó wá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, abala tó gbẹ̀yìn ètò náà làwọn abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ dé, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀. Kí wá ní nǹkan tí a ti ń pẹ̀kẹ́ lóhun náà ni àwọn ìṣòro tó dojúkọ ìgbéyàwó. Táwa ní ẹni tó bá wá pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà. Àwọn náà ni arábìnrin Olúwafẹ́rànmi Òní. Wọ́n ti sọ púpọ̀ lọ́rọ̀, wọ́n ti ń yànnàná àwọn nǹkan tó ń ṣokùnfà àwọn ìṣòro inú ìgbéyàwó gangan àti àwọn ọ̀nà àbáyọ sí gbogbo ẹ̀ náà ni wọ́n bá wa sọ lórí ètò kan tó lọ lénìí. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ ti ń jẹ gbádùn bá ṣe ń fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n níbẹ̀ jẹ́ ká tẹ̀síwájú. O ní ìbéèrè kan tó fẹ́ béèrè lọ́wọ́ kó tó di pa lọ sókè lọ.
O ṣeun jẹ. Ẹ ti mẹ́nu bà àwọn ìṣòro wípé bóyá àìní ìtẹríba, àìgbọ́ra ẹni yé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ ti mẹ́nu bà. Èmi wá fẹ́ béèrè pé kí gan ni ó fa wípé àgbọ́ra wa yé nínú ìgbéyàwó? Ṣebí nígbà tí a tiẹ̀ pàdé ara wa, ọ̀dà ó wù mí, mo wù ọ́ ni, kí wá ló dé ń gbé nígbà tá a wá dénú ìgbéyàwó àwa gbọ́ra wa yé mọ́, kò sí ìtẹríba mọ́? Kí gan ni ó ń ṣokùnfà? Ṣé torí wípé ṣé àwùjọ ni, àbí torí pé eléyìí jọkùn kò fẹ́ wọ̀n kún èmi náà sì fẹ́ gbà láàbọ̀ ni ó ń ṣe ìṣokùnfà àwọn nǹkan wọ̀nyí?
Ẹ ṣeun mà. Ohun tí màá sọ nípa ìbéèrè yẹn ni wípé, ṣe rí gbogbo ìgbéyàwó, kó tó di pé ó bọ́ sínú ìgbéyàwó náà ṣáà ti máa kọ́kọ́ rìn, wọ́n máa ti máa yẹra wọn wò. Àwọn ìṣòro yẹn á máa yọ díẹ̀díẹ̀. But n tó fa ìṣòro, n tí èmi fẹ́ pè ní àṣìṣe yẹn ni wípé a máa ń rí, ṣùgbọ́n a máa ń gbójú kúrò nínú ẹ̀. Kò sí bí ó ṣe lè wù kó rí. Ọkùnrin tó dénú ìgbéyàwó tó bẹ̀rẹ̀ sí ní gbàgbó ìyàwó ẹ̀, á ti máa bí nǹkan kan jáde bí ò tí ì gbà nígbà tó wà nínú courtship yẹn. Tó bá ti ṣẹ̀, ó ní bó ṣe máa sáré rura sókè.
Ìyẹn ni pé àwọn nǹkan yẹn ni
Á ti rí.
Wọ́n ti máa rí fìrífìrí rẹ̀.
èèyàn gbọ́dọ̀ máa fojú sí.
Á máa fojú sí o. Ìgbéyàwó kò ní fi ṣe pẹ̀lú pé ẹ kò kí ń really ṣe pé is only love, no. Àwọn tó bá ti wà nínú ìgbéyàwó, wọ́n lè testify sí ọ̀pọ̀ jù kan tí àwọn ọ̀dọ́ máa ń wò níbẹ̀rẹ̀ ní love, love nìkan ni. Ìgbéyàwó dẹ̀ ju love lọ, torí ní tẹ́ máa dojú kọ nínú ẹ̀, ó máa dé stage kan, Ìfẹ́ gan, ẹ máa gbé jókòó sẹ́gbẹ̀ẹ́ kan pé eléyìí ò ń sọ̀rọ̀ ìfẹ́, eléyìí ọ̀rọ̀ reality là ń pè.
Agbára ìfẹ́ gùn ò ní gbé mọ́.
Ṣé ńgbà tí ọmọ bá bẹ̀rẹ̀ sí ní wọlé wá, tí ó fẹ́ ṣe àwọn nǹkan ilé, tó fẹ́ ṣe àwọn ilé, tó fẹ́ ṣe tọ̀hún, ṣé ìfẹ́ la fẹ́ mú lọ sí school ni, àbí ìfẹ́ lọmọ ìfẹ́ jẹ nínú ilé? Lọmọ tó yẹ pé àárọ̀ ẹ̀ ó máa jẹun, ọ̀sán ó máa jẹun, alẹ́ ó máa jẹun, ṣé ìfẹ́ la fẹ́ fún jẹ? Gbogbo àwọn yẹn, mo kàn yọ yẹn nìkan ni, kò ń ṣe wípé ibẹ̀ yẹn nìkan gangan ni ìṣòro yẹn. Bẹ́ẹ̀ mo tún fi ṣàpèjúwe rẹ̀ ni tó ń gbàyàn lójú ńgbà tó wá dénú ìgbéyàwó wá, kò dé ṣe fún mi rí ńgbà tí a ò tí ì marry. Esma ó ti ń ṣe àwọn nǹkan kan nínú kó yẹ pé ńgbà tẹ́jọ́ ń fomi jomi toro ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ní bó ṣe máa ru sókè tí wàá pa kí ló dé nísinsìnyí, ó lè sáré wá control ara ẹ̀ padà pé "Eh, má jẹ́ ń gbé ìwà mi síta."
Yóò fẹ́ mọ́ fífẹ́ mọ́
Èéfín dẹ̀ nìwà.
Èéfín níwà.
pamọ́.
So àwọn nǹkan tí mo fẹ́ really yọ nìyẹn wípé sí ìdáhùn yín yẹn, ó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a ò fi ọkàn sí ni. Kì í ṣe pé ìgbà tó wá bọ́ sínú marriage náà wá yí padà, no. Èèyàn tẹ́ ẹ fẹ́ náà lẹ sì fẹ́, but ó fi pamọ́ ni. So a ò fi ojú sí àwọn nǹkan kéékèèké. Ẹ wo irú ọkùnrin àbóbìnrin míì sìn tó yẹ pé á ní máa wá ní aago 10, máa wá bá ẹ láago 10, tó dẹ̀ dúró tó jágo 10, tó rágo 10 tí ò tí ì dé, ó ti mọ̀ nìyẹn pé eléyìí kò kí ń keep to time.
Time.
You just have to know who you are dealing with. Ìyẹn gangan ló máa fa pé mo ti mọ òye ẹni yìí. Tó bá dénú marriage, tó bá ń ṣe, òní sọ pé ó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe báyìí, ó ṣẹ̀ṣẹ̀ wá, no, ó ti ń ṣe tẹ́lẹ̀.
Nígbà tí èèyàn bá ń ṣe ìbánidọ́rẹ̀ẹ́ tí ẹ mẹ́nu bà yìí pé àsìkò tó yẹ kí èèyàn fojú sílẹ̀ dáadáa láti wo ìwà ẹni yẹn, torí pé èéfín níwà bàbá dé mágolo ṣe ni ó máa rú jáde. Ìgbà yẹn lèèyàn á mọ̀ ìwà ẹni yẹn dáadáa. Á tó bí ọdún mélòó ni èèyàn lè fi ṣe ìbánidọ́rẹ̀ẹ́ yìí tí a ti fi mọ ìwà?
Kéèyàn ó tiẹ̀ fi mọ ìwà àwọn ọkùnrin dáadáa. Ṣé mọ̀ pé
Ìwà àwọn ọkùnrin nìkan kọ́, ìwà àwọn obìnrin.
So, àwọn ọkùnrin, ẹ dákun, àlejò wa.
Ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin máa ń ya bí ewúrẹ́ tó pé tó bá ti ní orí báyìí, ó ti gbàgbé ọ̀rọ̀.
Àmọ́ àwọn ọkùnrin, wọ́n mọ bí wọ́n ṣe máa ń ṣe àwọn ìwà àlùkọ́lọ́rí, wọ́n fẹ́ mọ́ fi pamọ́ díẹ̀ díẹ̀.
Ẹ mọ̀ pé àwọn obìnrin ìmíì wà tó pé ó lè mọ́ tọ́jú inú ilé tó pé ó ya ọ̀bùn, ṣùgbọ́n tẹ bá rí níta, ẹ máa wí pé ọmọ tán tó àwọn ìwà tó wà láwọn àwọn obìnrin lóríṣiríṣi. Bí ọdún mélòó lèèyàn lè tẹ̀ fi wo?
Téèyàn bá tiẹ̀ fẹ́ wọ ọkùnrin, yóò tọdún 10.
Ó ti tó Bí ọdún mélòó lèèyàn lè fi wo obìnrin?
Bí ọdún 10 ni ọ̀tọ̀ ni.
Ẹ ṣe mà, ẹ ṣe sà. Ṣe rí ní ti àkókò yẹn àbí ọdún yẹn, well, bó bá ṣe yé oníkálukú sí ni.
Mi ì lè rí lè sọ pé tí má sọ pé ọdún kan, ẹlòmíì lè fi wà pamọ́ ju ọdún kan. Ó lè fi wà pamọ́ ju ọdún kan.
Torí ọ̀rọ̀ tí ẹ sọ yìí pé èèyàn lè fi wà pamọ́, mo gbàgbọ́ nù yẹn. Torí a rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tó yẹ pé bóyá ó máa mu sìgá tàbí ó máa mu igbó, ó dẹ̀ lè fi pamọ́ fódìdí ọdún kan tí ẹ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, èmi náà gbàgbọ́.
Ẹ ṣé tí àwọn ẹlòmíì bá ríra wọn tó yẹ pé láàrin bóyá bí oṣù 6 tí wọ́n kàn fi sáré ṣe ìdánidọ́rẹ̀, wọ́n dẹ̀ ti fẹ́ra wọn sílé.
Wọ́n sì ti gbéyàwó.
Ṣé ó burú jù?
Rárá, rárá sà, kò burú. Gẹ́gẹ́ bí mo ṣe dáhùn tàkọ́kọ́ tẹ̀ sọ yẹn ni wípé bí ó bá ti tẹ́ yín ní ọrùn, ìgbà tó bá ti tẹ́ yín lọ́rùn ni. A ò gbúdọ̀ kàn sọ pé mo fẹ́. Ọkùnrin lè sọ pé mo ti ready, kí obìnrin yẹn ṣe sọ pé mi ò tí ì ready. Ó ní ohun tó fẹ́ confirm nínú ẹ̀. Nítorí ẹ̀ la ṣe máa ń sọ wípé tẹ́lẹ̀ máa fẹ́ èèyàn, ẹ má kàn máa pàdé níta. Pàdé níta kò ran ọ̀rọ̀ yìí lọ́wọ́ o, torí ìgbà tí ìyá ẹ̀ bá ń dé, ará àta ò ní bá wa gbọ́ sí i. Olúwẹ̀ náà la máa jìyà ẹ̀ nínú ilé ná. Àkọ́kọ́ ní pé fẹ́ ká mọ̀ pé kò sẹ́ni tó pé nílé ayé yìí. Ọlọ́run nìkan lọ́ba tó pé o. Kò sẹ́ni tó pé, ṣùgbọ́n we are working towards perfection ní gbogbo wa. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tó bá wá wà lára oníkálukú tó jẹ́ bí àléébù tó kù, máa ń sọ, máa ní make sure that you can be able to manage that but. Kò sẹ́ni tí ò ní but, but kan wà tẹ́ pé ẹ̀yin lè gbà, ẹ lè manage it, you can manage it and you can work with it and ẹ dẹ̀ máa fine nínú ẹ̀. But àwọn àléébù kan wà tẹ́ pé ah, eléyìí tí a mọ̀ pé báyìí lórí omi ò lè, ah, no, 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 mi rò pé mo lè cope. Ìyẹn ò kì í ṣe ohun tẹ́ni yẹn lè gbà mọ́ra nìyẹn. So rí i dájú wípé ẹni tí o fẹ́ bá rìnrìn àjò yìí, àléébù ẹ̀ mo lè gbá tóun tàlébù ẹ̀, ó tẹ́ mi lọ́rùn. So bó bá tiẹ̀ ti rí àléébù ẹ̀, ò ní rí bí àléébù, wa máa rí bí something that is okay with you.
Ní ìwòye titi yín, àwọn àléébù tí ẹ̀ ń sọ, àwọn àléébù wo gan tiẹ̀ ni ẹ̀yin wò wípé ó yẹ pé ó sì ṣe gbà mọ́ra? Ṣé mọ̀ pé àwọn míì wọ́n sì mọ́ gbá wọn lójú, wọn wò pé ah, kò sí wàhálà, kó sàmọ́ gbà náà ni, tó bá jẹ́ pójú nìkan ní gbà, kò sí ìyọnu. Àwọn àléébù wo tẹ̀lé wò wípé ó ṣe gbà mọ́ra, àmọ́ tó bá ti ń di báyìí, ká mọ́ gbà mọ́ra?
Ẹ ṣé mà. Ṣẹ́rí àléébù yẹn ó pín sóríṣiríṣi náà. Àléébù oníkálukú, èyí tẹ́ ẹ sọ yìí gangan tó ní gbígbá ojú gbígbá mú yìí, ah, èmi ò fara mi fara mọ́sẹ́.
Ṣe rí ibi ọ̀rọ̀ tó wá sọ, mo kàn fẹ́ fi ọ̀rọ̀ kékeré kan kún. Ṣe mọ̀ pé níbi oní gbígbá lójú gbígbá lẹ́nu yìí, àwọn obìnrin míì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ pé níbi ìbánidọ́rẹ̀ẹ́, wọ́n á ní ẹ̀ ó nífẹ̀ẹ́ òun pé tí òun bá wọlé tán, á padà yí padà. Mi mọ̀ bóyá ẹ ti gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí.
Dáadáa.
Wípé á padà yí padà, ṣé lóòótọ́ ni?
Like I said, marriage does not change anybody. Ìgbéyàwó kò kí ń yí èèyàn padà. Àṣìṣe yẹn nìyẹn. O ti ń rí láti bẹ̀rẹ̀, o lá change. How can you say change a grown up man or a grown up woman? It's not possible. You can't change anybody. Moreover, bọ́lá ń ṣe dá wa, ó dá wa nídàá pé you have your personality, you have your personality, everything tí wọ́n wà lára gbogbo wa. Ṣó ti ẹyin? So bí èèyàn bá ṣe wàhálà lómi tó máa sọ fún yín pé gbà mí bí mo ṣe rí, kò lè change. That's the way they are. You can only try to work on somebody a bit. Tẹ́ bá dẹ̀ máa tún ṣiṣẹ́ léèyàn lórí, kì í ṣe pé ẹ máa enforce ẹ̀ lé lórí, ẹ máa persuade ẹ ní tó fún máa wò pé ké mi tẹ̀ wá jẹ́ lè mọ̀ pé báyìí ló ṣe yẹ kí n máa ṣe o, àṣẹ báyìí kò dáa. Persuading ni, and it's decision ẹni yẹn gan láti change. It's not your decision. You can't change. That's why I say before you go into marriage, do your assessment very well. So don't say that pé ẹ ìtẹ́nsán yẹn pé àlébù yìí mo lè ó lójú àlébù tó ní kálukú lè gbà mọ́ra. Ní tó bá ti lè gbà, má wulẹ̀ gbà rárá. Má sọ pé tó bá dénú marriage á change. Ọ̀rọ̀ yẹn mistake ńlá ni, kò lè change, kò lè change. The only thing, ẹ wo irú obìnrin tó jẹ́ pé bóyá ẹ ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé kò ń fọṣọ, ó hate láti fọṣọ. Ó wà dáadáa o, kò ṣe pé bóyá ó bàjẹ́. Àwọn èèyàn kan máa ń sọ pé ó dẹ̀ pé ó dẹ̀ tí ni ṣóyè yín. Tá a bá wò bẹ́ẹ̀, ìdá kan nìyẹn, ó lè right, but nídàkejì ó lè má rí bẹ́ẹ̀.
Bóyá wọ́n ṣe
Obìnrin yẹn ó lè good láti máa dáná bó ṣe wà yẹn, ó lè good láti máa tún lè ṣe. Mo tún bá ti dọ̀rọ̀ pé a fẹ́ fọ aṣọ, ó ní bá ṣe ṣe, kò kí ń like láti fọṣọ bẹ́ẹ̀ ti torí pé ó ti mọ̀ pé ìyàwó ni mí, a máa practicalize ẹ̀, a máa ṣe. Irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá rí pé irú ìyàwó bẹ́ẹ̀ ló ń fẹ́, wàá gbé iṣẹ́ gbẹ́ ẹ̀ ni. Tẹ bá sì ń ṣe courtship yẹn ló ti máa ní, "My dear, come, jẹ́ kí mi máa fọ̀, ìwọ máa ṣàn." Wọ́n ṣe ń ṣe rè. Ìfẹ́ ló dẹ̀ fi máa kọ́, kì í ṣe pé by enforcement. Tó bá ti enforce, àṣà ni ọ̀ kó wá bẹ́ẹ̀ ṣagídí, kó má change.
So irú àwọn àléébù yẹn ni mò ń sọ. Mi ò sọ àléébù pé kí wọ́n máa gbá èèyàn lójú, fọ́ nǹkan mọ́yàn lórí, ìyẹn ò ń ṣègbéyàwó rárá o.
Ẹ àwọn míì tó jẹ́ wípé àwọn ọkùnrin míì tó jẹ́ wípé ní sùúrù ebóbìn ni mí, ṣé kí n tún mọ̀ sọ̀rọ̀ mọ́bìn lẹ́sẹ̀ ni? Ẹ̀hẹ́n. Àwọn ọkùnrin míì tó jẹ́ wípé a ti mú owó jáde lápò wọn, ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n Irọ́ ọ̀rọ̀ pé téèyàn ò bá ní kọ́ nǹkan tí wọ́n mọ tẹnumọ́ náà ni pé ah,
Ṣé nǹkan téèyàn ò bá ní, ṣé èèyàn fẹ́ fi síta?
Tẹnumọ́, bẹ́ẹ̀ni.
mi ní nì wọ́n wọ̀rí ìgbà táwọn bá nígbà táwọn láwò. Ṣé ìgbà tí wí ọkùnrin bá tiẹ̀ tó di billionaire gangan ni èyí ò tó mọ̀ wípé ẹni yìí ó ń ṣojúṣe yẹn ni pé bóyá ó wà responsible. Ẹni míì, àwọn ìyún àwọn ọkùnrin tó jẹ́ pé ó ń bá obìnrin dọ́rẹ̀ẹ́ àti fún un ní ₦200 báyìí pé kó fi ra káàdì, Ah, ikùn mọ́ ọ̀tún yóò bọ̀ sí ti tòsì.
Ìṣòro.
Ṣé irú ìyún náà, ṣé tí wọ́n bá gbéyàwó tán àbí nígbà tí wọ́n bá lówó tán, ṣé wọ́n lè yí padà?
kó lọ jalè. Kó lọ jalè torí pé ó fẹ́ fún.
Ó náà ni wọ́n fẹ́ bá yín sọ yìí.
Sẹ́yìn pé irú àwọn àwọn obìnrin tí wọ́n máa ń ti ọkùnrin lọ ṣe wà wulélẹ̀ ní ayé táyé ti di ayé tó ti di pé ó ti dojú kejì.
Síwáwù. Oh.
Ẹ ṣeun mà. Ṣẹ́rí question yẹn máa pín sọ́nà méjì. Ọ̀nà àkọ́kọ́ ni pé ọkùnrin láti mọ responsibility tí Ọlọ́run ti gbé lé wọn lọ́wọ́.
Ojúṣe tọ́lọ́run ti gbélé yín lọ́wọ́.
Yes, but obìnrin ò gbúdọ̀ abuse ẹ̀. Obìnrin ò gbúdọ̀ abuse ẹ̀ o.
Lọ́nà wo lobìnrin ò fi lè abuse ẹ̀?
Yes sir. Bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, tọkùnrin ò bá ní owó yẹn, ha, à ń sọ̀rọ̀ obìnrin. Obìnrin are smart creature. They are smart. When you have, they know. When you don't have, they know, except they don't just want to talk. So ọkùnrin tó fẹ́ lọ fẹ́ obìnrin, ó ló fẹ́ fẹ́ obìnrin, ó ò ní nǹkan tí èèyàn fi ń ṣe ọkùnrin lọ́wọ́. Mi ò ní parọ́ fún yín, lára nǹkan tí obìnrin fi ń bọ̀wọ̀ fún ọkùnrin ni pé ó jẹ́ olórí. Olórí tọ́lọ́run wá fi ẹ́ ṣe yẹn, ó pín sọ̀rọ̀ ọ̀nà oríṣiríṣi o. Kíkàn ṣe olórí mo jókòó kí n máa order around. Kì í kàn ṣe olórí pé wá ń bí wá. No, you must do your responsibility first. Then you see, naturally a woman will respect you, no matter how small it is you are giving her. Rí i pé òun ṣe ìwọ̀n tó lè ṣe. Fáwọn ọkùnrin tó ń ṣọwọ́ báyìí, mo sọ tẹ́lẹ̀, mo ní láti inú courtship ní kíní yẹn ti ń ṣẹlẹ̀ wá. Ó fẹ́ máa lọlé, ọkùnrin ò ní, "My dear, mi mọ mo ní change ẹgbà kó fi wọ́wọ́ báyìí." Ìwọ ló lè wá wò gẹ́gẹ́ bí orin pé díà dìímú, oh man, you will need it, keep ẹ̀. Èmi sì lówó ọ̀kadà lọ́wọ́. Ẹ rí i pé ó sì náwó ẹ̀. Kò ní púpọ̀ bẹ̀ tó ó náwó ẹ̀. Àbí bẹ́ẹ̀ tí ọkùnrin jẹ́ pé orówó yẹn lọ́wọ́, ó sọ fún ẹ pé n tí mo máa fi ṣe rèé o, mi ì dẹ̀ lè fún ẹ ní ₦1 ń bẹ̀. Ìyẹn tún lọ, ó tún dìgbà kejì, díà, mo dẹ̀ wá ní ìdásí bó ṣe ń rojọ́ tó pé mo dẹ̀ fẹ́ sọ balance owó school fees mi, kíní kan, ó ṣà ń tẹnumọ́ pé owó tí mo ní, ah, mo fẹ́ change wardrobe mi ni, kíní kan ni mo fẹ́ ṣe. Kò tiẹ̀ rí tiẹ̀ yẹn bíi priority kankan pé kóun tiẹ̀ ràn ẹ́ lọ́wọ́. Ìyẹn o ẹ ti mọ̀ pé habit ọkùnrin yẹn nìyẹn. Don't just try and see what you can do in that area. Then kejì tí mo fẹ́ pín sí ni pé obìnrin fúnra lára ẹ̀ kó má depend pé lílọ sí marriage tí mò ń lọ yìí, mo fẹ́ wọnú ẹ̀ lọ, gbogbo bùkátà ayé mi o, orí ẹ̀ ni màá sì dé.
Láì sọ ọmọ òrukàn.
Fẹ́ lọ sí dórí ọkùnrin náà. Ayé ti advance jù bẹ́ẹ̀ lọ. Ọkùnrin gan ò tiẹ̀ fẹ́ fẹ́ obìnrin tí ò lè help nínú marriage mọ́ nsìn. They don't want liability anymore. As God said, you are an helpmeet to me. Helpmeet lè pín lọ́nà oríṣiríṣi. Tí bá ń ronú tínú mi bàjẹ́, o lè jókòó tí mi kò tù mí nínú. Help kan ló ṣe fún mi. Mo fẹ́ ṣe àwọn nǹkan kan nínú ilé, mo lè agbára mi ò kábẹ́ ọkùnrin mi mọ gbogbo àwọn tactics yẹn. Ìwọ obìnrin lọ́lọ́run ti fún ní gbogbo idea láti tó gbogbo kinní wọ̀nyí láti mọ̀ ṣe, ó ràn mí lọ́wọ́, help kan nìyẹn. Ibi tí mo ti wá nílò owó, kò sí ìrànlọ́wọ́, kò sówó yẹn lọ́wọ́ mi, kò sí sólò. Ìwọ obìnrin kẹ ò dẹ̀ ṣe obìnrin ọ̀lẹ, wọn náà ṣe nǹkan one or two things. Díà, èló ló wá ń wá báyìí? Mo wá bíi 20,000. Ah, mi ìdẹ̀ wá dẹ̀ mo ní bíi 10,000, ṣé o lè fi kún nǹkan kan? Ah, ò ṣe díà, mo dúpẹ́ o. Ó fi kún. Olùrànlọ́wọ́ kan náà tún nìyẹn. Ọ̀nà oríṣiríṣi lobìnrin tí ń jẹ́ olùrànlọ́wọ́. Ìdí nìyẹn tóbìnrin gangan tẹ́mi ṣe máa ń sọ nígbà mi pé tá a bá táàmù obìnrin gan nígbà míì, wọ́n dàbí ìyá fún ọkùnrin. Wọ́n dàbí ìyá fún ọkùnrin torí ní gbogbo ọ̀nà tí ọkùnrin bá ti kùdìẹ̀kudiẹ sí. Ìdí nìyẹn tọ́lọ́run fi fi wọ́n ṣe olùrànlọ́wọ́. Olùrànlọ́wọ́ dẹ̀ pín sí ọ̀nà oríṣiríṣi. So ìdí tí mo ṣe pín sí ọ̀nà méjì nìyẹn pé obìnrin náà kò gbọdọ̀ tún jókòó láì máa ṣe nǹkan kan débi tí wàá wá rí pé àti mo fẹ́ ra pàǹtí o, àti mo fẹ́ ra igbá o, àti mo fẹ́ ra eléyìí, orí ọkùnrin yẹn ṣá ló sì dé. Kò sígbà tí ò ní sú o. Kò sígbà tí ò ní sú, ó dẹ̀ lè change.
So
Àwọn ọkùnrin míì náà wà tó jẹ́ pé obìnrin ó ń ṣiṣẹ́, wọ́n wà pé, "Ah, mo sì nílò iye báyìí," yóò pa àṣẹ bó ń ṣiṣẹ́. Ṣé torí pé obìnrin ń ṣiṣẹ́, ṣé ìyẹn stop ọkùnrin láti mọ tó fún ní iye owó tó yẹ kó fún?
Fún un rárá mà o, kò stop ẹ̀. Kódà kí obìnrin, mo fi ṣàpèjúwe ara àwọn ìgbéyàwó tó yẹ pé salary tọkọ ń gbà ó lè ṣe bíi 20,000, salary tíyàwó ń gbà ó ṣe bíi 50,000. Tọkùnrin yẹn bá sì gba ₦20,000 yẹn, ẹ̀tọ́ ẹ̀ sọ wípé kí ni list ń tẹ fẹ́ rà nínú ilé?
Tọ Olúgbénga.
Fún mi ní iye tí ó jẹ́. Ó wá ṣe 10,000 ní, ó wá ṣe 5,000 ní, ó gbà, ìyàwó mi, lọ́ọ́ fi rà sínú ilé. Ó gbúdọ̀ fún esma n tèmi ń sọ nìyẹn pé òun ló ń command respect yẹn jáde nínú obìnrin. Life is intentional. Nothing comes just the way it is. Obìnrin míì tẹ́ bá rí tó ń bú ọ̀wọ̀ fún ọkọ, tọkọ yẹn bá jẹ́ ọkùnrin nonchalant person tí òkè ajá pé ọmọ yẹn ti non training wá láti ilé ẹ̀ ni o. Èyí tó bá dẹ̀ ìwà míì ká míì package ọ̀rọ̀ yìí nítorí pé ń pé sábẹ́ pé owó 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 ṣàlòbìnrin fi ń fún. Kì í ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìgbésẹ̀ kan wà tọkùnrin gbọ́dọ̀ máa gbé kóbìnrin tó rí ẹ bí Ọlọ́run tí Ọlọ́run ní kó máa bọ̀wọ̀ fún ẹ nínú ilé yẹn. Àwọn ìgbésẹ̀ yẹn tó o bá ṣe, obìnrin ń tó bá ti bí fún lá times two tá a dá padà fún ẹ.
Ó dáa.
Ó dà, àlejò wa, torí àkókò wa tó ti kó wa ní tó ń kó wa pa mọ́ra, mo sì nígbàgbọ́ pé a sì tún gbé wá, a gbé wá sí orí ètò ní ọjọ́ mìíràn láti bá a tẹ̀síwájú.
Yes.
Ọ̀rọ̀ yìí tiẹ̀ fẹ̀.
Torí mo pé àwọn ará ilé gan wọ́n ń gbádùn ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó fẹ̀.
Ẹ mo wá fẹ́ kẹ́ bá wa gba àwọn tọkọ tó wà nínú ìgbéyàwó, ẹ bá gbà wọ́n nímọ̀ràn láàrin ìṣẹ́jú kan, àti àwọn tó wá tún ṣẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó náà, ẹ bá wọn gbà wọ́n ní ìmọ̀ràn lápapọ̀ láàrin ìṣẹ́jú kan torí àkókò àti kó
Ok sir, àdúpẹ́ sir. So fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó, gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látẹ̀ǹkan, wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò fínífíní o. Àyẹ̀wò fínífíní yẹn gangan gangan, òun gangan ni key sí successful marriage. Pẹ̀lú èèyàn ò kì í ṣe nǹkan láì fi Ọlọ́run Ọba tó dá wa síwájú o. Èèyàn ò gbúdọ̀ tẹ́rí sí nǹkan kan láì jẹ́ pé ó fọ Ọlọ́run síwájú. Ọlọ́run ló dá wa, òun ló mọ bó ṣe ṣe oníkálukú, òun ló dẹ̀ lè tọ́ wa sí ọ̀nà. Ìyẹn fáwọn tó fẹ́ wọnú ìgbéyàwó. Fáwọn tó wá ti wá wà nínú ẹ̀ nìyẹn, kán jọ kán má sọ pé torí pé bí ó ṣe ti ń lọ látẹ̀yìnwá, ojú tá a fi ń wò yẹn, kán change ojú yẹn pé kò sí ohun tí ò lá adjustment, àfi ohun tó bá ti sọ nínú ọkàn yẹn pé kò lá adjustment ló kù. Tó bá ti kọ́kọ́ change mindset yẹn, tó mindset yẹn gangan ni engine room ènìyàn tá a dúró yìí. Tó bá ti change mindset, kó ṣeé ṣe, ó ṣeé ṣe. Kẹ́ wá di Ọlọ́run mú ṣinṣin. Ẹ wá gbọ́dọ̀ dá ìrìn àjò yẹn rìn líìkan. Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ fún àtúnṣe. Communication, ìfojomitoro ọ̀rọ̀, ó máa ṣàtúnṣe gidi gan. N tó ń gbénú èèyàn kan á sọ síta fún yẹn, wọ́n wò pé sóhun tó dì sínú rẹ̀ tó fi ń ṣe ohun tó ń ṣe látijọ́ yìí, á ṣàtúnṣe. Má dẹ̀ ti sọ kó ní kálukú bọ̀wọ̀ fún ọ̀tún àtòsì.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Inú mi dùn láti ní lórí ètò lẹ́ni.
Àdúpẹ́ sà.
Ọ̀nà yín àti ilé yín kò ní dàrú láṣẹ Èdùmàrè.
Àmín Jésù.
Gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé náà máa yọrí sí rere. Ìgbéyàwó tiyín náà kò ní dàrú.
Àmín Jésù.
Ọlọ́run á bá mi dìímú ṣinṣin.
Àmín Jésù Kristi.
Àmín.
Ẹ wo, ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹ ti gbádùn àlejò wa lénìí. Ó ṣèmi gan bí ká máa parí ètò, ká sì tún máa béèrè ìbéèrè, kó dẹ̀ tún máa ṣe àlàyé lọ fún wa ni, ṣùgbọ́n máa fi ń dẹ̀yìn ara ilé lójú pé a sì tún máa gbọ́n wọn wá ní ọjọ́ mìíràn. Ẹ lọ fi ọkàn balẹ̀. Ẹ wá ti gbọ́ nǹkan tí wọ́n ti sọ fún wa, gbogbo ẹ̀yin lọ́kọ láya, àwọn nǹkan tí wọ́n ní ká múlò, àwọn nǹkan tí wọ́n ní ká mú ṣe láti rí pé ìgbéyàwó náà ó dùn mọ̀ràn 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 yìí, ó dẹ̀ ti tẹ̀síwájú. Wọ́n tún wá ní ká má gbàgbé láti fi tọ́lọ́run síwájú nínú gbogbo nǹkan tí a bá ń ṣe, torí Ọlọ́run ni ọba tó ní ìpínyà àti ìsopọ̀ ohun gbogbo. Òun náà ló dá wa, tó ti dà wá, tó mọ nǹkan tá a jẹ́. Ọba tí ó fi mímí sínú gbogbo wa, ẹ jẹ́ ká máa fi síwájú nínú gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe. Ká wá rí i pé gbogbo àwọn àmọ̀ràn tó ń ti gbà pátápátá, òun náà ni à ń tẹ̀lé. Owó ní ká jẹun pẹ́lẹ́nu fọ̀fun ni kò jẹ́ owó wa ká tẹ̀síwájú, ṣùgbọ́n àkókò wa ti kó wa ní papámọ́ra. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ti yín tòótọ́, bí Olúwa bá fẹ́, màá tún wà lórí ètò lọ́la. Orúkọ tèmi kò wá yí padà. Èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sálá ní bàbá tó bí mi lọ́mọ, ọmọ tí kò fowó rọlá tó fi rọlá, kò fowó rọgbọ́n tó fi rọgbọ́n gbọ́n. Mo wá ń dágbére fún yín lórí ètò lẹ́nìí pé ó dàbọ̀.
Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ti bá wa jẹ lórí ètò ti tòní, a sọ wípé ẹ ṣé o. Mo lérò wípé bí àlejò wa ṣe ń bá wa yànnàná rẹ̀ tí wọ́n jù sí yín, òun náà ni ẹ̀hán tí ẹ sì ń fi sí ọwọ́ àlàáfíà yín. Ṣe rí nǹkan tí wọ́n ti bá wa sọ eléyìí tí ẹ bá rí wípé ibi tí ẹ̀yin kù sí leléyìí, ẹ dákun, ẹ já ṣe àtúnṣe. Ilé àti ọ̀nà wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí títí di ọ̀la tásùmọ̀ pàdé. Olúwaṣeyìí fún mi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Ògúntóyè Olúwaṣeyìí fún mi àti àlejò arábìnrin Olúwafẹ́rànmi òní làwa wá ń dágbére fún yín lórí ètò lówùúrọ̀ yìí pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀.